Máa já wa sí bó ṣe ń lọ lágbo eré ìdárayá. Já wọn sí ìròyìn eré ìdárayá tennis, football, athletics, boxing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́sẹ̀ kúkú àti nílé òkèrè láìsí tàbí ṣùgbọ́n nínú ẹ̀. Já wọn sí lẹ́tí lè confirm ẹ̀ ní Splash FM 106.7 Abẹ́òkúta, Monday to Friday. Ìyànnànà analysis tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ará lílò tó láǹfààní láti pè dáhùn ìbéèrè kẹ́ ẹ lè bá a jẹ̀bùn tó bá rí bẹ́ẹ̀.
Ọmọ bẹ̀ẹ̀ta yé máa sùn ta kò jẹ́.
Já wọn sí ní Splash FM 106.7 Abẹ́òkúta. Abdulbaki Balógun, the golden son of sports, òǹtúndà.
Ilẹ̀ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀gbọ́n ni mo ní kó má gbé kúrò níbẹ̀.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Fílẹ̀ sí Splash FM yẹn náà.
Filẹ̀ bẹ́ẹ̀.
Ìròyìn eré ìdárayá táyé ń gbọ́ tuntun dé o.
Jẹ́ kó wà bẹ́ẹ̀.
Abdulbaki jáwọ́ sí.
Filẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta.
106.7 ni o.
Daddy and mummy jẹ́ máa gbọ́. Filẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister, jẹ́ máa gbọ́. Ìròyìn eré ìdárayá tó dùn tí gbọ́gbọ́ ń kọ́ sí. Jáwọ́ sí ṣálẹ̀ tẹ́nu Àtúnbákí Balógun. Monday to Friday. Ìròyìn eré ìdárayá tó ń gbọ́ ní gbogbo àgbáyé. Daddy and mummy, brother, sister, mo sọ pé ẹjẹ́ àjọ gbọ́. Èmi Glory ọmọ Bishop, mo sọ pé ẹjẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, jáwọ́ sí la fẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Splash FM Abẹ́òkúta. Ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Daddy and mummy jẹ́ máa gbọ́. Ilẹ̀ bẹ́ẹ̀, má gbé kúrò. Brother, sister, jẹ́ máa gbọ́.
A jẹ́ pé ká tún máa kíra wa kó ojúmọ́ ní gbogbo ibi tá a ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí, ìkànnì Splash 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Kì í jóni lọ́wọ́, kì í jóni lẹ́nu o. Bó bá jóni lọ́wọ́, máa fi ọwọ́ yẹn lélẹ̀ ni. Bó bá dẹ̀ jóni lẹ́nu, ẹ̀yin náà ti mọ̀ pé máa tún dànù ni. Ó yẹ yìí ti wá ń gbòòrò ayé. 44 minus 4, wọ́n ní 40 ló jẹ́. Ó yẹ má fọmọ ti wà pẹ̀lú yín láàárọ̀ tìní. Èní gangan lọ́jọ́ 19 nínú oṣù kẹjọ ọdún 2021, ọjọ́bọ̀ Thursday ló wá bọ́ sí. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo orí àti ìdùnnú tí bẹ́ẹ̀ ní ọjọ́ èní yóò máa jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wá ní o. A ò dẹ̀ wá ní bára ìfọwọ́ tì í. Ẹ wá rí goodness and mercy àtìrí àtànú Elédùmarè kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ̀yin náà kú ti mọ̀ wípé bá aago 10 bá ti ró gbogbo lápá bí já wọn sí gángan lẹ́tọ̀ níbẹ̀ láti láǹfààní láti jẹ́ra wa sí bẹ́tà láti lè mọ kí láwọn kan tó ń ṣẹlẹ̀ nínú ìròyìn eré ìdárayá jákèjádò àgbáńláyé ni. Ṣé wá rí láàárọ̀ tì ní as usual ni o, àtúndù gbogbo akàn sí nítorí pé Dámilọ́lá Oyèwọlé, ìyẹn gangan ni mífi dá láàárọ̀ tì ní. Eléyìí tó jẹ́ kẹ́ láǹfààní láti máa gbọ́ mi dáadáa lápá abẹ yẹn ni o. Ó lóun ṣetán láti máa gbá àwọn páàsì sí mi lára ni o, páàsì àràmàǹdà. Bó bá wa ṣe ń gba sí mi lára, èmi gan ti ṣetán láti máa gba sẹ́ǹtì wa náà lára ń gbòòrò ayé. Bí mi náà bá wa ṣe ń gba sí mi lára, ẹjọ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ẹ̀gbá tọkọtọkọ ni o. Bákan náà, Tóbi Lọ́ba Michael, ó ti gbé wa sóde káàkiri àgbáńlá yìí kẹ́lẹ́ máa wò wá live and direct bá a ṣe ń ṣe kíni ẹ̀ láti ilé agbára. Ẹ̀yin ẹ̀ka lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ìjẹ́ Facebook.
I love this beat, it's crazy.
Facebook ti Splash FM 1067, ẹ lọ sápá abẹ yẹn tẹ wá rí láàárọ̀ tèmi. Ẹ má jẹ́ nsàn yìí, èèyàn márùn tó bá ṣí ẹrẹ̀ jù yóò láwọn láti gbẹnu sí i. Ìyẹn láàárọ̀ tèmi kì í ṣeré o, nítorí pé Larry Mechanic ìyẹn ti ní Golden Sunjó ti dó sórí afẹ́fẹ́ ṣe ti fáwọn èèyàn lẹ́bùn báyìí. Mo ní rọ o, kó lọ yẹ ẹ̀dẹ̀bùn lẹ̀, ẹ̀dẹ̀bùn lẹ́bùn wọn. Àwọn tí mo ń ṣe program tó máa ń ṣiṣẹ́ rí and forward yẹn, ẹ lọ dẹ́ẹ̀bùn bò wọn. Ìyẹn láàárọ̀ tèmi mo ló ti dà kò ní níbẹ̀wùdé. Bẹ́ẹ̀ náà ni Alhaji Kẹ́hìndé Mọ̀sọ́rò Rájí Kenny Ventures, ìyẹn náà ní da ìbúlẹ̀ Golden Sun of Sport o tí fáwọn tiẹ̀ lẹ́bùn ju o ti dórí ètò. Mo ní bẹ́ẹ̀ ni kò ní í séwu. Bákan náà, ẹ̀bùn ń bọ̀ látọ̀dọ̀ Admọ́lì. Ó yá lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ẹ lọ ṣí ẹ̀ rẹ̀. Èèyàn márùn tó bá ṣí ẹ̀ rẹ̀ jù, ẹ̀yin ọmọ ẹ ṣáà máa farabalẹ̀ wò live and direct. Ìyẹn lápá abẹ yẹn bí nǹkan ṣe jẹ́nu. Tóbi Lọ́bọ̀ Michael ìlú wà ń bẹ̀. Ó yẹ pápá láti bẹ̀. Abdulbaki Balógun lórúkọ tẹ́mi, the golden son of sport, olú ọmọ ilé tó stand out, ó dúró re gan. Bàbá ń sọ nípa àròyìn eré ìdárayá ni lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ó yẹ ẹjẹ́ àtìlẹ́ kọjọ ká mú láti àárín gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà kó tó wá di pàmò àtẹkùn létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ mọ́ bẹ̀rẹ̀.
Kì í máa bẹ̀rẹ̀ ròyìn mi láàárọ̀ tèmi, pàápàá jùlọ láti inú ìdíje ti bọ́ọ̀lù aláfọwọ́gbá sápẹ̀rẹ̀, ìyẹn basketball. Níbẹ̀ máa ti bẹ̀rẹ̀ láàárọ̀ tèmi. Ẹ má gbàgbé èyí pé tá a bá ń sọ nípa ìdíje Afro Basketball Competition, ẹ mọ̀ pé yóò láǹfààní láti gbìnàyà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn ní ìlú Kigali lórílẹ̀‐èdè Rwanda. Níbẹ̀ ni ó ti láǹfààní láti wáyé o. Ẹ kẹ̀rẹ̀ má gbàgbé ìgbé tá a bá ń sọ nípa ipò eléyìí tó jẹ́ tọkùnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ikọ̀ the Tigers, àwọn náà máa láǹfààní láti máa kópa ńbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti inú ìdíje ti Olympic ní níbi tó yẹ pé nǹkan ò ti rọrùn fún wọn. Ẹ má gbàgbé ìpè figagbága wọn mẹ́tẹ̀lé tí wọ́n gbá nínú ìdíje ti Olympic kojú orílẹ̀-èdè ti Australia, Germany àti orílẹ̀-èdè ti Italy, nǹkan ò rọrùn o, nítorí pé ìyà ni wọ́n jẹ bọ̀ níbi mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, nígbà tó fi ń gbáradì fún ìdíje ti Olympic, gbogbo àwọn tí wọ́n kojú wọ́n nà wọ́n ni, àṣé wọ́n kàn ń gara lápá bẹ̀yẹn ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìyún ti lọ o. Ṣẹ́ wáyé látìgbà tí ìdíje ti Olympic tó ti gbìnàyà ìgangan ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyẹn láti máa láti lọ fún ìsinmi. Lásìkò tá a wà yìí, ìdíje ti Afrobasket yóò máa lámà láti gbìyànjú tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀. Ṣẹ́ wá rí gẹ́gẹ́ bí gbìmọ̀ ilé tó ń darí ìdíje bọ́ọ̀lù aláfọwọ́gbá sápẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Basketball Federation, gẹ́gẹ́ bọ́ ṣe wájú di mímọ̀, wọ́n ní sẹ́rí bùbá ìpàgọ́, ìyẹn bí ikọ̀ ti di Tigers, wọ́n ló ti sílẹ̀ báyìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Níbẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n dẹ̀ ti máa ṣe àwọn ìgbáradì lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyẹn ní ìlú Auckland City lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Lẹ́yìn ìgbáradì wọn níbẹ̀ náà ni wọ́n ti tẹ̀kọ̀ létí, ìyẹn wá sí ìlú Kigali lórílẹ̀‐èdè Rwanda o, níbi tí wọ́n ti láǹfà láti kojú orílẹ̀‐èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: orílẹ̀‐èdè Mali, orílẹ̀‐èdè Kenya àti orílẹ̀‐èdè Cote d'Ivoire ìní wọn kojú lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́nu lápá abẹ pápá láti bẹ̀. Ó dínú díje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ mọ́gbà ẹgbẹ́ lánàá ni wọ́n ti yí koto lórí ètò láàárọ̀. Mo ti jẹ́ àyín sí ìyẹn lórí ètò pápápá lórí pápá. Tá a bá sọ nípa ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígun tóbìnrin, eléyìí tí wọ́n fi sọrí ẹni tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Mama Aisha Buhari, eléyìí tí wọ́n pè ní Aisha Buhari Women Football Invitational Tournament. Ẹ mọ́ gbàgbé wípé orílẹ̀-èdè mẹ́fà láti ilẹ̀ adúláwọ̀ ìní wọ́n máa kópa nínú ìdíje ọ̀hún o. Nígbà tí wọ́n wá yí koto lánàá nísọ̀rí àkọ́kọ́, Group A, níbẹ̀ láti rí orílẹ̀-èdè wa Nàìjíríà, orílẹ̀-èdè Morocco àti orílẹ̀-èdè Mali. Ìsọ̀rí ẹlẹ́kejì, Group B, níbẹ̀ lórílẹ̀-èdè South Africa, orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Cameroon, níbẹ̀ ni wọ́n wà ó. Ṣe wá rí gabaga àkọ́kọ́ yóò máa wáyé tó bá ti ń dẹjọ́ 13 ní oṣù kẹsàn-án, September 13 ìní ó máa wáyé o, níbi tó léde wa Nàìjíríà tó léde ti Morocco tí wọ́n ti máa kojú ara wọn. Pápá ìṣeré méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ ni wọ́n lò láti gbàgbàgbà náà. Ìlú Èkó náà ni ó ti wáyé. Pápá ìṣeré oníkanni àkọ́kọ́, Agége Soccer Temple, eléyìí tó wà ní ìlú Agége gangan níbẹ̀ ní ẹlẹ́ẹ̀kejì pápá ìṣeré eléyìí tí wọ́n lò. Ṣẹ́wárẹ̀ tó jẹ́ olùkọ́ni bí kọ́tí Super Falcons, ìyẹn olùkọ́ni Randy Waldrum, ó ti wá jẹ́ di mímọ́ ìgbé ẹ̀wò. Ẹ mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ikọ̀ ẹgbẹ́ bá Super Falcons, wọ́n múra sílẹ̀ láti gbáko mẹ́sẹ̀ yọ fún ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ nígun tóbìnrin, ìyẹn African Women Cup of Nations, eléyìí tó máa wá tó bá dọdún 2022. Ẹ kẹ̀dẹ̀mọ̀ pàwọn àtòlédè Ghana ni wọ́n máa kojú ara wọn tó bá dín ní oṣù kẹwàá. Ó ní ìdíje ti Aisha Buhari eléyìí tí ó máa gbìyànjú lóṣù tó ń bọ̀ yìí, àwọn ó tún lo ìdíje wọn láti jẹ́ kó jẹ́ ìgbáradì gangan nísànsán eléyìí tí kọ́ Super Falcons tí wọ́n fi máa múra sílẹ̀ láti kojú Black Queens, ìyẹn torílẹ̀-èdè Ghana, nínú oṣù kẹsàn-án, ìyẹn lóṣù tó ń bọ̀. Léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ikọ̀ Super Falcons wọ́n ní òní séwu bẹ́ẹ̀ ni òní béwudé, ìyẹn lápá abẹ yẹn. Ó yá pápápá, ó di ọ̀dọ̀ agbọ́wọ́ wájú ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Tá a bá ń sọ nípa Simeon Nwankwo, bẹ́ẹ̀ bá gbàgbé nígbè Simeon Nwankwo, mọ̀ pé sáà tó lọ nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Crotone, ó ṣe dáadáa nítorí pé àwọn tí ń lọ bí ogún níye, ìyẹn 20 goals ìlú gbá wọlé bí ikọ̀ ti Crotone. Bó tilẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn wọ́n padà lọ sínú omi tó ń gbé wọn padà sẹ́yìn, ìyẹn relegation ni o, lọ sínú líìgì abala kejì torílẹ̀-èdè ti Italy, ìyẹn Italian Serie B. Ṣùgbọ́n ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù láàárọ̀ tìní bó ṣe ń jáde lóní yàjóyàjó ìní pé lásìkò tá a wà yìí, Simeon Nwankwo, lẹ́yìn ìdúnadúró eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀, ìyẹn láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Salernitana àwọn àtikọ̀ Crotone, wọ́n ti ń bára wọn dúnadúrà, ó ti pẹ́ gan o. Gbogbo ìròyìn tó lọ lọ́tún lóṣù pé Simeon Nwankwo ti darapọ̀, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ṣé wá rí láàárọ̀ tèmi, Simeon Nwankwo, mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ti balẹ̀ sí.
Milano, ìyẹn lórílẹ̀‐èdè ti Italy ni o, níbi tí ó ti lọ ṣe àyẹ̀wò ara rẹ̀, eléyìí tí olóyìnbó pè ní medical, ìyẹn lójúpọ̀nà bí ó ṣe darapọ̀ mọ́ ikọ̀ Salernitana, eléyìí tó jẹ́ pé wọ́n ti pègede láti máa kópa nínú líìgì orílẹ̀-èdè ti Italy, ìyẹn fún ti sẹ́lẹ̀ ìta wà yìí ni o. Ikọ̀ Crotone ti padà lọ sí relegation, ṣùgbọ́n Salernitana tiwọn, àwọn yóò yọ sínú líìgì àgbọ̀jẹ̀ Serie A. Níbẹ̀ Simeone Nwankwo ní ó ti máa kópa, ìyẹn tó bá di sáà tí mọ̀. Ṣe é wá rí àdéhùn aláyàlọ́ fòdìdí sáà kan, ìyẹn on loan contract, ìní ó fi darapọ̀ mọ́ wọn o. Ṣe é wá rí ìrètí wà ìpè tó bá dòpin sáà, owó tí ń lọ bí mílíọ̀nù 6 euro, ìyẹn €6 million, ìyẹn gẹ́gẹ́ ní Salernitana ìní wọ́n san, ìyẹn bí kọtí Crotone láti gbé Simeone Nwankwo láti gbé tán gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn ni o láti lù kọtí Crotone. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àdéhùn ó parí ìyẹn lé ní òde yìí. Bí nǹkan ṣe jẹ́ ní ẹ̀ lápá abẹ yẹn pápápá, ẹ jẹ́ ń gbéra lọ sọ́dọ̀ tó jẹ́ olùkọ́ni, ìyẹn bí ikọ̀ tí Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, olùkọ́ni Gernot Rohr, nítorí pé lẹ́yìn ìgbà tí àjọ CAF tí wọ́n ti yí koto, ìyẹn láyé àjẹta, lórí bí àwọn orílẹ̀-èdè ṣe wà ní ìsọ̀rí, pàápàá jùlọ ẹ mọ́ gbà pé díje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀, ìyẹn Africa Cup of Nations, àjọ CAF wọ́n ti yí koto láti jẹta, àtẹ̀tí gbá sí náírà o. Ìsọ̀rí elétò orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n láǹfà láti wà, ẹ mọ́ kẹ́dẹ̀ gbàgbé ìyípo orílẹ̀-èdè wa Nàìjíríà, ìsọ̀rí kẹrin, Group B, níbẹ̀ ni wọ́n láǹfààní láti wà, ìyẹn lápá abẹ yẹn. Àwọn àti orílẹ̀-èdè ti Egypt wọ́n jọ wà ní ìsọ̀rí, orílẹ̀-èdè ti Sudan wọ́n jọ wà ní ìsọ̀rí, àtòrílẹ̀-èdè Guinea Bissau, yìí gẹ́gẹ́ ní orílẹ̀-èdè mẹ́ta o, eléyìí tó jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jọ wà ní ìsọ̀rí lápá abẹ yẹn. Ẹ wá rí nígbà tí àwọn oníròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wo olùkọ́ni Gernot Rohr ìyẹn lẹ́nu wò láti mọ bó gangan ní àǹfààní eléyìí tí kọ Super Eagles eléyìí tí wọ́n ní, ìyẹn ní ìsọ̀rí eléyìí tí wọ́n wà o. Ṣe wá rí olùkọ́ni Gernot Rohr, ó mà ti jòdì mímọ́ ìgbẹ́ wò òun á fẹ́ balẹ̀ gbé ìgbésẹ̀, ìyẹn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Cameroon. Kílẹ̀ lọ ṣe Cameroon bí wọ́n ẹ̀ṣẹ̀ yí koto ni? Olùkọ́ni Gernot Rohr ó ní ẹ̀ wò, ìdúró síbẹ̀rẹ̀ òsíbẹ̀ tó gbọ́dọ̀rù ni o, nítorí pé sọ̀rọ̀ ilé tó léde wa Nàìjíríà wà yẹn, ìfigagbága wọn mẹ́tẹ̀ẹ̀tẹ̀ lè tí wọ́n gbà kojú Egypt, orílẹ̀-èdè Guinea Bissau àti Sudan, ìlú kan ilé tí wọ́n ń pè ní Garoua. Garoua, níbẹ̀ gan ni ìfigagbága ọ̀hún, níbẹ̀ gan ni ó láǹfààní láti wáyé. Ṣé wá rí olùkọ́ni Gernot Rohr, ó ní ẹ wò, òun ti ṣetán láti rin ìrìn àjò báyìí, ìyẹn lọ sí ìlú Garoua, ìyẹn lórílẹ̀‐èdè Cameroon, níbi tí ìfigagbága ikọ̀ Super Eagles tí ó ti láǹfààní láti wáyé kojú orílẹ̀-èdè ti Egypt, Sudan àtòlédè Guinea Bissau. Ṣe wá rí ìròyìn eléyìí tó ń tẹ̀mí lọ́wọ́ báyìí ìní pé Gernot Rohr ó ní ohun tó ń fẹ́ lọ ṣe ń bẹ̀ ní pé láti mọ bó gangan ní agbègbè Garoua, bó gangan ní agbègbè ń ṣe rí o, ó tó di pé àwọn agbábọ́ọ̀lù wọn máa wá gbáradì lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀. Wọn ó dẹ̀ ti mọ bó gangan ní ìlú Garoua, pàápàá jùlọ ìgbè ètò bí wọ́n ṣe ń gbègbè ayé lápá abẹ yẹn, wọ́n ti mọ bó ló ṣe rí. Ẹ má kéde gbàgbé ìpè tá a bá ń sọ nípa ìfigagbága ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó orílẹ̀-èdè wa Nàìjíríà kọ́kọ́, ọjọ́ 9 oṣù kìíní, ìyẹn January 9, ìní ó wáyé nígbà tó bá ń kojú léde ti Egypt. Ìfigagbága wọn ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ 11 oṣù kìíní, ìyẹn ọdún 2022 ni o, January 11, ìní ni ó wáyé, wọ́n kojú léde Sudan. Ìfigagbága wọn ẹlẹ́ẹ̀kẹta, ọjọ́ 15 oṣù kìíní, January 15, ìní wọ́n kojú orílẹ̀-èdè ti Guinea Bissau, yóò jẹ́ ìfigagbága wọn ẹlẹ́ẹ̀kẹta. Ó wá níṣẹ́ rí béèyàn bá mọ nǹkan téèyàn ń ṣe, gbogbo bí lóun ṣe rí ni o, bí wọ́n ṣe ń jẹ, bí wọ́n ṣe ń mu, bí wọ́n ṣe ń wọkọ̀, kódà bí wọ́n ṣe ń wọṣọ, gbogbo ènìyàn gbọ́dọ̀ lọ wò ìyẹn sílẹ̀. Ó wá ní bákan náà bàbá ń bá rí ẹ̀ ìní bójú ọjọ́ ṣe rí, eléyìí tí olóyìnbó ń pè ní weather. Òun fẹ́ lọ mọ bó gangan ní nǹkan ṣe rí lápá abẹ yẹn, nítorí pé gbogbo ohun tó ń bá wá bábọ̀ báyìí ìlò wọn jẹ àbọ̀ rẹ̀ fáwọn agbábọ́ọ̀lù òun o, ìpè bí ìlú Garoua àti figagbága yín ó ti wáyé bí ó ṣe ríre o, léètò túmọ̀ sí pé àwọn agbábọ́ọ̀lù náà ti ní lọ́kàn nígbà kó tó di pé àwọn figagbága wọn eléyìí tí wọ́n máa gbá kó tó di pé yóò máa dé. Olùkọ́ni Gernot Rohr olóhùn orìnrìn àjò ìyẹn lọ sílùú Garoua, ìyẹn fún àṣeyọrí ikọ̀ Super Eagles nígbà tí díje fẹ̀yẹ tilẹ̀ tó bá láǹfààní ìyẹn láti wáyé. Ṣé ẹ wá rí i, ẹ jẹ́ ń gbá nǹkan kan sí lára láàárọ̀ tì ní ìjẹ́ jẹ́mọ̀ ní pé tá a bá ń sọ nípa àwọn orílẹ̀-èdè lè tó orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jọ wà ní sọ̀rí, ìyẹn fún ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀, kí tiẹ̀ ní ìtàn ilé tó wà ìyẹn láàrin Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè yìí? Orílẹ̀-èdè Egypt ni o, Sudan ni o, orílẹ̀-èdè ti Guinea Bissau ni o. Kí ni ìtàn ilé tó wà láàrin àwọn orílẹ̀-èdè yìí? Research ni bí àṣà àwọn aláǹkárá. Ṣẹ́rí orílẹ̀-èdè ti Egypt, ìjẹ́ jẹ́mọ̀ bá àwọn àtòrílẹ̀-èdè wa Nàìjíríà Ẹ̀ẹ̀mejìdínlógún, 18 times, ìlà ti láǹfààní láti pàdé ìyẹn lápá abẹ yẹn. Ṣùgbọ́n lédè wa Nàìjíríà náà ní ọ̀gá ìyẹn tá a nà Egypt o, ìyẹn torí pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ìlú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ìyà jẹ orílẹ̀-èdè ti Egypt. Nínú 18 times tá a pàdé, a nà wọ́n lẹ́ẹ̀mẹjọ, eight times, a ta ọ̀mì ní ìgbà márùn-ún, ìyókù tó kù ńlẹ̀ Egypt náà kó àbíyún ṣe àbúrò fún wọn. Bàbá wa ń sọ nípa orílẹ̀-èdè ti Sudan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹ̀ẹ̀mẹ́rìnlá làwọn àtọ́lédè Sudan yìí láti láǹfààní ìyẹn láti pàdé o? Ẹ̀ẹ̀mẹ́rìnlá nínú ẹ̀ẹ̀mẹ́rìnlá tó léde Nàìjíríà àti Sudan tí wọ́n láǹfààní láti pàdé yẹn, ẹ̀ẹ̀kan péré ni wọ́n ti fìyà jẹ léde wa Nàìjíríà o, ẹ̀ẹ̀kan péré. Kódà ìfigagbága tí wọ́n ti fìyà jẹ léde wa Nàìjíríà, ìyẹn wáyé nínú ìdíje fìyà tilẹ̀ adúláwọ̀ lọ́dún 1963 ìgangan ló wáyé. Wọ́n na Nàìjíríà ń gbà yẹn, ó ga, àmì ayò 4-0 ni wọ́n iná wà ń gbà náà. Eléyìí gangan ó dẹ̀ fi fún Sudan láǹfààní láti pegedé lọ sí àṣekágbá níbi tí wọ́n ti bá ìyàpàdé lọ́wọ́ orílẹ̀-èdè Ghana, eléyìí tó gba ìdíje fi yẹtìlẹ̀ adúláwọ̀ ìyẹn lọ́dún náà. Ẹ̀ẹ̀kan òun náà ni wọ́n na Nàìjíríà, wọ́n ti ta ọ̀mì nígbà mẹ́rin. Nàìjà wọ́n fi ìyókù wọn fi ìyà jẹ wọ́n ni ìyẹn lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́nu o, bàbá wa sọ nípa orílẹ̀-èdè Guinea Bissau tó jẹ́ ẹlẹ́kẹta tá a jọ wà ní sọ̀rí. Àwa àti Guinea Bissau àti ẹ̀jọ́ pàdé rí, Ọlọ́run ò jẹ́ àjọ pàdé rí o Guinea Bissau. Léyìí tó túmọ̀ sí pé ìjàmbá tájọ gba kojú ara wa nínú ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ yìí, ìní ó máa jẹ́ ìjàmbá àkọ́kọ́ eléyìí tó léde Nàìjíríà àti Guinea Bissau tí wọ́n ti máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ìyẹn lápá abẹ yẹn. Pàápàá láti bẹ̀, tábàtẹ̀ wọ́n sọ nípa orílẹ̀-èdè 24, ìyẹn 24 countries eléyìí tí wọ́n ń kópa nínú ìdíje fẹ̀yẹ tilẹ̀ adúláwọ̀ ilé tí ó máa bẹ̀rẹ̀ tó bá doṣù kínní ọdún tó ń bọ̀ yìí. Ṣé ìmọ̀ nickname wọn? Bí Nàìjíríà ṣe ń jẹ́ Super Eagles, tí Egypt ń jẹ́ Pharaoh, tí Tunisia ń jẹ́ Carthage Eagles, àwọn òwò tún ni? Ṣé Zambia wà ń bẹ̀? Àwọn sí Polopolo. Ghana ń jẹ́ Black Stars. Ẹ mọ̀ pé wọ́n pọ̀ lọ bẹ́yẹn, wọ́n pọ̀ lọ bẹ́yẹn. Sẹ́yìn mọ nickname gbogbo wọn? Ẹ wò ó, ẹ jẹ́ àsọyún dọ̀la lórí ètò pápápá lórí pápá láàárọ̀ ọ̀la. Máa farabalẹ̀ jáyín sí bẹ́tà. Kí ni nickname àwọn orílẹ̀-èdè yìí? Ẹ̀kọ́ lẹ̀ ò lè wáyé bí ìbéèrè o. Níjọ́ tẹ́ bá gòmì máa kàn dálẹ̀ ní bí ìbéèrè nígbà ya, kí ni nickname orílẹ̀-èdè ti Guinea Bissau bá a jọ wà ní sọ̀rí? Ṣẹ́ ẹ mọ̀ bí nǹkan ṣe jẹ́ nìyẹn? Pápápá láti bẹ̀, ẹ jẹ́ agbéra kó ń bẹ̀. Ẹ jẹ́ máa lọ sílé òkèrè lọ́wọ́ kan, mi ò rí ara dádúró ni o. Ẹ jẹ́ ń balẹ̀ sí inú ìdíje ti ẹ̀ṣẹ́ kíkàn ìyẹn láàárọ̀ tèmi. Ẹ mọ́ gbà pé mo gbàrò nǹkan sí lára láyé àjẹta níbi tí Alexander Usyk eléyìí tó yẹ pé yóò máa kojú Anthony Joshua, ìyẹn tó bá di ọjọ́ 25 oṣù kẹsàn-án, September 25th, ìní ìjọ Alexander Usyk àti Anthony Joshua ni wọ́n máa kojú ara wọn. Ìyẹn ń gbàgbọ́ àṣírí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Tottenham eléyìí tó wà nílùú London nílẹ̀ Gẹ̀ẹ́sì. Níbẹ̀ ni ó ti máa láǹfààní o ìyẹn láti wáyé. Ẹ mọ̀ pé Joshua níbẹ̀ ni ó ti máa dáhùn bíbélì tí eléyìí ti ń bẹ lọ́wọ́ rẹ̀, WBA, World Boxing Association, IBF, International Boxing Federation, àti WBO, World Boxing Organization, ìní ó máa dáàbò bo níwájú Alexander Usyk. Ṣé wá Alexander Usyk jẹ́ mọ̀ pé ṣẹnu nípa Anthony Joshua yìí òun wẹ́ sóhun sẹ́ wàá ti máa gbọ̀nà ìpò wọn Anthony Joshua tó bá dijọ́ yẹn, òun ó fi ìyà jẹ lọ́jọ́ yẹn ni o. Ṣùgbọ́n àwọn oníròyìn já sí pé Joshua tẹ máa ń pariwo yìí, òun mọ̀ ń ṣẹnu níwájú oníròyìn, orí òkun ní ti máa ń dá gbogbo àwọn tó jẹ́ ẹ tí ó bá kojú orí òkun ní ti máa ń dá wọn lóhùn. Ṣe wá rí i, mò ń sọ nípa mánigbàgbé abẹ̀sẹ́kù bí òjò nígbà kan. Mò ń sọ nípa David A. David A máa ti sọ̀rọ̀ láti jó dímọ̀ fún Alexander Usyk pé ẹ̀ ọjẹ́ gbẹ́nu burúkú ẹ̀sán, kó má fẹnu ṣe ara ẹ̀ léṣe, kó má fẹnu ṣe rẹ̀ léṣe láti àsìkò tá a wáyé lọ. Anthony Joshua ìlò ń bá sọ̀rọ̀ bá ìrò pé ó dààmú dáadáa. Àwọn oníròyìn ní kí ló dé tẹ̀ ń sọ bẹ́ẹ̀? Ó ní à ǹjọ́ tóun ti máa ń wo ìjà Anthony Joshua, ó lóye àwọn ẹlẹ́sẹ̀ wọn ń pè kankan ní jab, ìyẹn ní pé kéèyàn kàn ju ọwọ́ lójijì jà níbi ọwọ́ ń bá ti lè bàyàn báyọ̀, tọwọ́ Joshua bá ti lè ba àwọn alátakò rẹ̀, ó ní wọn èrí nǹkan ṣe sí o, bí ìyà bí ìyà ní padà máa ń gbẹ̀yìn wọn. Ó ní fúdi eléyìí, ìwọ tó ń ṣẹni tó lọ kọ́ nípa bí tó Joshua ṣe máa ń jẹ ìyà rẹ̀, kó lọ wò ó dáadáa. Ó ní bóbá lè jù ọ́ ní ra ìjáàbù kan, ó lè húkú rẹ lọ́sùn àbòsí o. Fúdi eléyìí, tètè lọ pé rẹ ṣàkíyèsí. David A ìní gba Alexander Usyk ìní gbà nímọ̀ràn bẹ́ẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Pàápàá, ẹ jẹ́ a máa lọ sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà. Ẹ jẹ́ ń balẹ̀ sólédè Germany nínú kó ẹgbẹ́ gbábọ́ọ̀lù Bayern Munich. Ṣẹ́ ń ṣí ẹ̀rẹ̀ ṣá nígboro àgbáńlá ayé? Ẹ mọ̀ gọ́ ìyẹn lórí Facebook ni o. Ẹ jẹ́ wọ́n mọ̀ yìí pé ó ń ṣẹlẹ̀ gidi gan lápá bí ni. Àwọn ọmọ gan ti jókòó, wọ́n ti monitor ẹ̀ ń pé àwọn márùn tó bá ṣe àrẹ̀jù tí wọ́n gbẹnu ṣẹ́bùn.
Ọlọ́run má jẹ́ káwa náà lọ bọ́ sẹ́yìn o. Ẹ mọ́ nítú ẹ̀ ẹ kò sí wàhálà, ẹ máa wò ó lọ káàkiri àgbáńlá ayé kí wọ́n lè mọ̀ yìí pé ó pọ̀ gan lápá bí. Orílẹ̀-èdè Germany níbẹ̀ mo gbóríwọ̀ nínú kọtí Bayern Munich. Mo ń sọ nípa Robert Lewandowski, ẹ̀ tó jẹ́ agbó wá sí kọtí Bayern Munich. Ó mà ti jẹ́ òdìmọ̀ fáwọn alákòóso ikọ̀ Bayern ìpè ẹ̀ wò ó, àókù ti gbìyànjú náà aláìsàn dọ́gbọ́n sọ náà, nítorí pé àjọṣepọ̀ tí bẹ láàrin Robert Lewandowski àti ikọ̀ Bayern Munich, àjọṣepọ̀ yẹn ó mọ̀ gúnmọ́rán gidi gan máa débi pé àtàmátàsé yìí oríṣiríṣi ẹgbẹ́ bọ̀ ní ti ń fìfẹ́ wà láti gbé e, ṣùgbọ́n tó jẹ́ pé ìfẹ́ ikọ̀ Bayern ilé tó ní kò jẹ́ kó fẹ́ kúrò ńbẹ̀. Ṣe wá rí Robert Lewandowski, ó ti wájú ọdún fún alákòóso pé ẹ̀wò, èmi náà nílò ìpèníjà tuntun, eléyìí tí olóyìnbó pè ní new challenge. Ó lóun náà nílò rẹ̀ o, léyìí tó túmọ̀ sí pé ó fẹ́ fi ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Bayern, ó fẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n àwọn alákòóso ti wá jẹ́ àsìpé tọ̀ àjọṣepọ̀ tí mẹ́láàrin wa náà lọ́jà máa sọ̀rọ̀ tún mí nù bí o sọ́mọ̀ pàdéhùn rẹ̀ ó sì di ọdún 2023 kó tó di pé yóò tẹnubodò. Àwọn òdẹ tí ìjókòó lórí pé bóyá ó fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i. Ẹ báwọn bá tẹ̀ wá rí pọ̀ tí ó ṣetán láti gbé ọ, àwọn ò ní dí owó tí ó lọ bí £100 million, ìyẹn lórí Robert Lewandowski, àwọn ò ní dí ikù. Lẹ́ẹ̀kẹ̀dẹ̀rẹ̀ ọjọ́ sátidé lè táwọn olóòkọ́ yìí inú Robert Lewandowski ìní ó máa pín ẹni ọdún 33, 33 years of age. Ikọ̀ Bayern 100 ni o fẹ́ni tó bá ṣetán láti gbé. Pàápàá láti bẹ̀ ó di orílẹ̀-èdè France nínú kọtí Olympique Lyon, ikọ̀ ẹgbẹ́ Olympique Lyon níbi ọ̀rọ̀ dé dúró bá àbẹ́ ẹ̀ máa rọ́ lọ́hùn. Ikọ̀ Olympique Lyon, bẹ́ẹ̀ bá gbàgbé ìpè ní sáà tó lọ, wọ́n ń pe agbábọ́ọ̀lù wọn kan ní Houssem Aouar. Houssem Aouar yìí, ikọ̀ Gunners bẹ́ẹ̀ lè kú tí Ọlọ́run pé ẹ tó agbábọ́ọ̀lù yìí fún wa, àwa náà ní owó lọ́wọ́, a ní 50 lọ́wọ́ tá a fẹ́ kó lẹ̀, ìyẹn lórí Houssem Aouar. Ṣùgbọ́n ikọ̀ Olympique Lyon yarí o, ìpè kí ni jẹ́ bẹ́ẹ̀, 50 kọ́ wàsó ni, àwọn ò gba 50 o. Báwọn ò bá ti rí owó tí ń lọ bí £65.5 million, àwọn ò ṣetán láti jòdá Houssem Aouar. Débi pé ikọ̀ Gunners wọ́n kúnlẹ̀ títí tí ikọ̀ Olympique Lyon wọ́n owó bẹ́ẹ̀ ó níṣẹ́ ilé tó lọ, wọ́n fi kúrò ńbẹ̀. Wọ́n padà wàá rí Martin Odegaard, wọ́n padà wàá rí yìnbó ní sáà tó lọ pẹ̀lú àdéhùn aláyàlò láti nǹkan tí Real Madrid. Ìròyìn eléyìí tí wọ́n ń tẹ̀mí lọ́wọ́ báyìí ni pé àwọn alákòóso Olympique Lyon lábẹ́ ní tó jẹ́ sporting director wọn, wọ́n sọ nípa Junior bẹ́ẹ̀ni gbẹgbẹ́ gbọ́bọ̀ fẹ́lẹ́dẹ̀ Brazil, wọ́n ti wá kàn sáwọn alákòóso Gunners o wípé Arsenal ṣe é wà, àwọn kọ́kọ́ gbé fóònù wọn kọ́ wò pé ta ló ń sọ̀rọ̀, àwa là ń sọ̀rọ̀ látọ́lédè France o nínú kọlì yẹn. Wọn àṣì òsì ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bẹ́ẹ̀ ṣe ṣe á lọ́jọ́ sí ọ̀nà ẹ̀ má bínú, àjọ ń ṣe àjọ wà náà ni kò ní bàjẹ́. Ṣe wá rí ikọ̀ Arsenal wá bèrè pé kí lẹ fẹ́ o? Wọ́n ní tọ̀ níbi ọ̀rọ̀ dédó báyìí, ọ̀rọ̀ tá a ṣe ń hùn sí ní sáà tó lọ a ti ṣe o. Wọ́n ní ọ̀rọ̀ èwo? Wọ́n ní Houssem Aouar. Arsenal wá bèèrè lọ́wọ́ pé Houssem Aouar, kí ni ìyẹn ń tàṣí àgbàdo ni àbẹ́wà? Wọ́n ní níbi ìdá ayé tẹ́ fẹ́ gbé ní sáà tó lọ, ẹ wo àti ẹ̀ tí wàá dínwó rẹ̀ wálẹ̀, ẹ wá gbé £25 million, àwọn ṣetán láti tà á ní sáà táwa 25. Ikọ̀ Arsenal ní ẹ bá fẹ́ tà ní 10, àwọn ò gbé o, nítorí pé àwọn ti rọ́mọ ìdẹ́gbẹ̀gbẹ̀ láti kọ́ Real Madrid, Martin Odegaard ni wọ́n fẹ́ lọ gbé báyìí. Arsenal náà ti padà fi wọ́n pa o, do me I do you ni, man no go vex. Ẹ jẹ́ àlòkè lọ́nkà lọ polówó ọjà, nítorí pé dámì fẹ́ gbé iṣẹ́, èmi náà dẹ̀ wá lọ́rùn gbèsè. Nígbà bá tójú ọjà dé, ká balẹ̀ ìyẹn sí ká tún máa tẹ̀wọ́ wájú òjìrì ẹ̀kú kalẹ̀.
Splash FM
106.7.
Ọ̀pọ̀ ogun ni kì í tán bọ̀rọ̀bọ̀rọ̀, ilẹ̀ kì í kú, kì í sá, bẹ́ẹ̀ ni kì í dìbàjẹ́. Èyí ní iléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited ṣe ní àǹfààní míì rèé. Ilẹ̀ wọn tó wà ní Randa, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ wọn ò ṣẹlẹ̀ phase 4, 200,000 òun náà tẹ́lẹ̀, báyìí bẹ́ẹ̀ bá ti san 100,000, àǹfààní gbé tán ni. Ilẹ̀ Ṣódẹ̀kẹ́, 500,000 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, lọ́rọ́ báyìí 250,000 lẹ́sàn. Àgbájọwọ́ Tip Top Land phase 2 lẹ́gbẹ̀ẹ́ Alámọ̀lá Barrack ló wà, 150,000 ní tẹ́lẹ̀, báyìí 75,000 lẹ́sàn. Lórí ìdajì owó tẹ́ ẹ bá san ni o, ẹ láǹfààní láti gba ilẹ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ilẹ̀ oko ń bẹ ní Òṣìẹ̀lẹ̀ àti Alábàtà. Tẹ́ ẹ bá ti ra plọ́ọ̀tì mẹ́ta, ẹ ó gba ìdajì. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ́ọ̀tì lẹ́gbà sí i lórí ₦40,000 per plot.
Nọ́mbà 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338.
Àǹfààní ìṣísílẹ̀ di 30ọjọ́ oṣù kẹjọ tí a wà yìí.
Torí pé àràkún laṣọ gbági.
Baálé mi, nọ́ọ̀sì sọ fún mi ní ilé ìwòsàn lónìí wípé ó ṣe pàtàkì fún mi láti sinmi díẹ̀ lẹ́yìn tí mo bá bí oyún inú mi yìí kí ara mi ba lè mókun dáadáa.
Bẹ́ẹ̀ ni o, bàbá Junior ọ̀rẹ́ mi náà sọ fún mi. Ó ní kò dáa kí obìnrin bímọ léraléra. Ó sọ wípé àwọn ń fi ètò sí ọmọ bíbí.
Fífi ètò sí ọmọ bíbí, bí àǹtí nọ́ọ̀sì ṣe pè é gan-an nìyẹn. Ó sọ wípé oríṣiríṣi ìlànà ìfètòsọ́mọ bíbí ló wà.
Èyíkéyìí tí ó bá ti wù mí ni mo lè ṣe lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí ó péye. Ní àfikún, a tún lè ní oyún nígbàkúgbà tí ó bá ti wù wá.
Ìfètòsọ́mọ bíbí jẹ́ ọ̀nà pàtàkì kan láti fi àyè sílẹ̀ láàrin ọmọ kan sí èkejì nípa dídẹ́kun oyún àìròtẹ́lẹ̀. Fún àlàyé àti ìtọ́sọ́nà tí ó péye, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08000022252 tàbí kí o lọ sí ilé ìwòsàn tí ó wà ní agbègbè tí ó ní àmì àwọ̀ olómi ewé láti yan ètò tí ó bá ọ lára mu. Àmú ìkéde yìí wá láti ọ̀dọ̀ àjọ tí ó ń ṣe àkóso ètò àlàáfíà pẹ̀lú ìbáṣepọ̀ Marie Stopes Nigeria àti ìrànlọ́wọ́ ìjọba Denmark.
Revolution Plus Iléyá extraordinary promo ìrẹ́túndé o. Bọ́ọ̀kú-bọ́ọ̀kú là á jìfà, jọkọ̀tọ̀jọkọ̀tọ̀ là á jọ̀rọ̀. Iléeṣẹ́ Revolution Plus tún kọ́lé léyàdé. Revolution Plus Iléyá extraordinary promo. Tó bá fẹ́ ralẹ̀. Bẹ́ẹ̀ bá mọ mẹ̀mẹ̀, ẹ lè má mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Nàtú lélẹ́yìí o. Nípa ríralẹ̀ tí èèyàn fi dòní ara ẹni. San owó tó tó 50,000 náírà, ₦50,000, sí nǹkan bíi ₦3 million tàbí jù bẹ́ẹ̀ lọ lórí owó ilẹ̀ tó bá rà nílé iṣẹ́ Revolution Plus Property ní àwọn ilẹ̀ wọn tó wà ní Èkó, Ìbàdàn, Abẹ́òkúta, Ṣímáwá àti Àbújá. Láàrin ọjọ́ 14 oṣù kẹfà sí 30 oṣù kẹjọ, àwọn ẹ̀bùn rabatarabata ti wà ńlẹ̀ bíi èlò sẹ́bẹ̀, àpò rẹ́sì, òróró, adìẹ tó fi máa gbà bí máa dún àyè. Ẹ tún wá gbẹ́ o. Àǹfààní wà fún yín láti san owó yín tó kù fọ́sùn 6 gbáko. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ pè 08112835444, 08112865444. Revolution Plus Property, ilé ìrọ̀rùn lówó dákọ̀mọ̀.
Olive International School calling. Olive International School calling. Olive International School calling. If you desire modern day and government approved nursery and primary school for your child with conducive and serene learning environment, well equipped computer laboratory, classrooms equipped with Montessori teaching aids being handled by professional and friendly teachers, spacious playing ground with sporting kits, music laboratory with different musical instruments. Why not register your child at Bolive International School? Summer activities will run from August 2nd to September 2nd, 2021, where our pupils will be engaged in various non-academic activities like music, sports, etc. Bolive International School Rock City Avenue, Goshen Estate, Ashero.
is located at
Telephone 0803 318 6411 or 0802 313 6260. Olive International School. Readers are great leaders.
Kódùn púpọ̀ púpẹ́ lórí ìpìlẹ̀ ni o. Pẹ̀lú àǹfààní péré tá a bá ní kásìmùlò dáadáa. Ilẹ̀ Àtìlẹ́yọ̀ Estate and Homes Limited ti di ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú báyìí fún 50 ènìyàn láàrin ogúnjọ́ oṣù tá a wà yìí.
Àtìláyọ̀ Mega City, Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà.
Plot kan níbẹ̀ 600,000, nígbà tí ìlàjì jẹ́ 300,000.
Àtìlẹ́yọ̀ Glorious Point Estate Phase 1, 120,000 ní, tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦60,000. Àtìlẹ́yọ̀ Golden Estate Onígangan, 150,000 lòun náà, tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦75,000. Pẹ̀lú Platinum View Estate Phase 2, ₦100,000 ní. Ẹ láǹfààní láti san 50,000 láàrin òun náà fún ìdajì. Ogúnjọ́ oṣù kẹjọ tá a wà yìí. Àǹfààní yìí ó pin fún àwọn 50 ènìyàn. Ẹ lè san díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ lè gbé tán lẹ́ẹ̀kan. 30 ilé ẹja lónìí bú tẹ́ ẹ bá ti kọjá lọ́fẹ̀ẹ́ wá díẹ̀ lọ́nà tó lọ sí bíórì. 08034353207, 08034353207. Àtayọ̀ ní ká má fọwọ́ mẹ́wàá jẹun tán, ẹ̀jẹ̀ fowó de nǹkan mọ́lẹ̀.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Splash 106.7 nílùú Abẹ́òkúta bẹ́ẹ̀ la kalẹ̀ sí. Jáwọn sí ló máa ń lọ lọ́wọ́. Èròyìn eré ìdárayá ni o. Eléyìí tó ta gbangba yíká ilé, ta gbangba yíká oko ni. Káàkiri àgbáńláyé ni wọ́n ti ń gbọ́. Bẹ́ẹ̀ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, àǹfààní wà láti máa wò wá live and direct níbikíbi káàkiri àgbáńláyé. Ẹ̀yin ẹ kàn lọ sí ìkànnì báyìí tọ́lẹ̀ yẹn Facebook sí Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti dápọ̀ abẹ yẹn, ẹ máa wò wá live and direct ìyẹn lápá abẹ. Tàbí kẹ́ ẹ lọ sórí Golden Sun of Sport Family. Èmi gan ti share rẹ̀ síbẹ̀, bóyá mi mo dẹ̀ wá share rẹ̀ ju mi ò lè sọ ìyẹn láàárọ̀ tèmi. Ẹ̀yin tí à ń gbòòrò àgbáńlá yìí, ẹ má gọ̀ ẹ share rẹ̀ kọ́ lè mọ̀ yìí pé ó pọ̀ létí, ó wúwo lọ́wọ́, ó dẹ̀ ń ṣe dáadáa lápá bíbá yìí nìyẹn. Mi ò ní wẹ̀yìn tèmi tìgbẹ́ yẹn ń share rẹ̀, mò ń rórúkọ yín lápá bí o.
Ìlúpéjú Olúwafẹ́mi FM, Ògúngbùyí Ọládìméjì, Káyọ̀dé Ibrahim, Ọlárẹ̀wájú DC, ìyẹn tiẹ̀ ń kì wá ni. A gbọ́dọ̀ máa múlẹ̀ bó bá ṣe ń lọ, a gbọ́dọ̀ máa jẹ́ àṣìwà lára ni. Chris J Ọláwùnmí Salaudeen Abumuaz, àwọn Yunusa, àwọn old student JS3 wà mí, àwọn wà ń bí. Ridwan Ogunfowora, Túndé Akíntóyè, Ìṣọ̀lá Iran, Ọlọ́nàdé Olúdayọ̀, àwọn èèyàn pọ̀ lájíbádé tí Amiyu Adémà mi ní wá gbogbo yín tí o. Alẹ́ yìí gọ́gọ́lẹ̀ wà ń bẹ̀sẹ̀ tí Golden Sun tó ṣe ń fara kí sínú ìyẹn ìdárayá la wàá gbọ́rí ni. Ṣùgbọ́n ìfẹ́ ilé ìfẹ́ ní gangan ló já mú wa wà lókè téńté, ẹ̀ ní bàjẹ́, ẹ̀yin kò ní dẹni àná. Ó yá láti bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ iṣẹ́ rẹ̀ lọ́kàn lè mọ̀ yìí pé ó pọ̀ gan bí ni o. Láàrin mẹkáníìkì gan tẹ́tí, bẹ́ẹ̀ Kenny Ventures náà ń tẹ́tí pé Golden Sun vibe yìí tó wá lágbára o, kò tiẹ̀ wá tí ì gbé tán, ó sì ń bọ̀ díẹ̀díẹ̀ ni. Nínú kọ PSG níbẹ̀ mo wà, nítorí pé bọ́rọ̀ ṣe ń lọ báyìí, gbogbo wa la mọ̀ ìpinnu káràkátà agbábọ́ọ̀lù ilé tó ń lọ lọ́wọ́ inú kọ PSG lásìkò yìí. Àwọn wọn rí tajé ṣe o. Agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé wọlé pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀ẹ́ free transfer: Lionel Messi, Gianluigi Donnarumma, Sergio Ramos àti Georginio Wijnaldum. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ò sanwó kankan tí wọ́n gbé wọn, lẹ́yìn Achraf Hakimi àti Danilo nìkan tí wọ́n gbé wọlé tí wọ́n dọ̀ sanwó orí ẹ̀. Ṣùgbọ́n gbé wọn tí wọ́n gbé wọn lé wọn tí wọ́n gbé wọn wọlé yẹn, ó túmọ̀ sí gbogbo tí kọ PSG tí wọ́n máa san ìyẹn fáwọn agbábọ́ọ̀lù lọ́dọọdún, owó náà gara o. Fúde eléyìí, ikọ̀ PSG ti wá ní ó dàbẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù 10 ni wọ́n kà tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ọ̀rọ̀ dédó wọ́n ti di sí márùn-ún. Nígbà àwọn márùn kan wà tó ṣeṣe kí wọ́n kúrò nùkọ̀ ti PSG nínú káràkátà àwọn agbábọ́ọ̀lù ilé tó ń lọ lọ́wọ́ yìí. Lára wọn níbẹ̀ láti rí aṣọ́lẹ̀ ẹlẹ́kẹta bí kọtí PSG, mọ́ sọ nípa ti Lokeira, àwọn ṣetán láti tà á. Pablo Sarabia, Julian Draxler, Rafinha Alcantara, bẹ́ẹ̀ dórí Layvin Kurzawa. Wọn láwọn agbábọ́ọ̀lù yìí àwọn fẹ́ yọ̀ǹda wọn ni o, káwọn má lọ wá lu òfin láàrin búrẹ́ ikán gbọ́dọ̀ ju kan eléyìí tí olóyìnbó ń pè ní financial fair play, FFP ni o. Àwọn ò fẹ́ lu òfin ọ̀hún nínú líìgì tó léde France, ìyẹn French Ligue 1. Ó yá láti bẹ̀, ó dórílẹ̀-èdè ti Italy nínú kọtí AS Roma. Ẹ mọ́ gbàgbé yìí pé lásìkò yìí wọ́n ti gbé dẹgbẹ̀gbẹ̀ atamátàsí Jagaban Tammy Abraham, ọ̀pá tírín kanlẹ̀ ó kọ̀run, wọ́n ti gbé wọlé. Ṣùgbọ́n bọ́n ṣe ń gbé wọlé yẹn, Pedro Rodriguez eléyìí tó jẹ́ pé nǹkan Roma yìí ló wà báyìí, ó ní ẹ wò ó, òun alẹ́lẹ́ òun fẹ́ lọ. Níbo ló wá fẹ́ lọ? Ikọ̀ Lazio inú wọn láwọn ṣetán láti gbé o. Ẹkẹ̀dẹ̀ mẹ́fà ìpẹ́ lásìkò tá a wà yìí, olùkọ́ni fi kọ́tù Lazio òun náà ní Maurizio Sarri. Maurizio Sarri kẹ̀dẹ̀ rèé, àtòun àti Pedro wọn jọ ṣiṣẹ́ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti A, nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ó lóun fẹ́ràn darapọ̀ mọ́ Sarri òjèrè kóun tó máa tẹ̀ ọwọ́ wájú pẹ̀lú Sarri bọ̀ ìyẹn lápá abẹ yẹn. Pàápàá ó di orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ń gbanú kú ẹbí gbábọ́ọ̀lù Barcelona kí n gbàbẹ̀ wọlé láàárọ̀ tìní, nítorí pé lánàá Sergio Kun Aguero, àwọn alákòóso Barca ti jòdì mọ̀ pé lóòótọ́ ó sì wà ní ilé ìfarapa o, ṣùgbọ́n nígbà tó darapọ̀ mọ́ wọn ò tí ì fún ní aṣọ ìgbábọ́ọ̀lù, ìyẹn jersey number eléyìí tí ó máa wà látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ ti Barcelona. Ṣẹ́wárí lánàá wọ́n ní Sergio Kun Aguero ó wá wá gba nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, ìyẹn nọ́mbà 10 jersey eléyìí tí Lionel Messi eléyìí tó bọ́ọ̀lẹ̀, ìyẹn tó fi lọ darapọ̀ mọ́ ikọ̀ PSG tó ń sì lọ́ ń wọ nọ́mbà 30, ìyẹn lápá abẹ yẹn. Ìgbà àkọ́kọ́ rèé kí n tún gbé ilé ìsìn lára pé ìgbà àkọ́kọ́ rèé láti ọdún 2008 eléyìí tí Lionel Messi ò ní wọṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹwàá. Láti 2008 ló ti ń wọ nọ́mbà 10 jersey bọ̀, ìyẹn fún ikọ̀ Barca, ṣùgbọ́n ìgbà àkọ́kọ́ rèé tí ò ní wọṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹwàá o látọdún náà lọ́hùn, lẹ́yìn tó túmọ̀ sí pé Messi láti ìdẹ́gbẹ̀ngbẹ̀yìn gangan ìní ò máa wọ̀. Ṣé ẹ wá rí Lionel Messi lẹ́yìn ìgbà tó lọ yẹn, wọn ò tí ì fún agbábọ́ọ̀lù kankan láṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹwàá o. Wọ́n ń wojú ni wọ́n wá pé Aguero lánàá pé kó wá gbà á. Nígbà tágbẹ̀rò sọ̀rọ̀ ni à kí ló dé? Ẹsẹ̀ abẹ́ bàrin wájẹ́ abẹ́ tí mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Lionel Messi eléyìí tó lọ ni. Abẹ́ rò pé wà ní òdùrú tèmi náà tí ẹ bá rí pé mo ti tọwọ́ bọ̀ bí àdéhùn pẹ̀lú yín, ẹ rò pé mi kò ní í ya dànù kí n fi kọ́ bá sàlẹ̀ torí ìta mo ṣe wá torí Messi ni mo wá dé wáyọ̀dá mẹ́sẹ̀ tó wá ní wá gbaṣọ gbá bọ́ọ̀lù rẹ̀. Àfẹ́ kí Messi ọlọ́mọ rò pé èmi fi orò léhùn kúrò nù kọ́ bá sàbí ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe. Fúdi eléyìí, ṣáájú Aguero ó lẹ́ni tí ó bá tẹ́rí sí aṣọ ìgbáwọlẹ̀ kẹwàá ti Messi, ó ń tọ̀ wọ́n ti ní nǹkan tó gbójúlé lé ni o, nítorí pé kì í ṣe aṣọ tí yẹn kàn lè gbé àyà gbẹ̀ngbẹ̀ sí tó wọn ọ̀sẹ̀ yóò wá sọ yìí pé òun tó bẹ́ẹ̀ òun lè wọ̀ ọ́. Ó ní ẹ bá mú nọ́mbà 19 jẹ́jẹ́ kí n mọ̀ wọ́ o, nọ́mbà ẹlẹ́ẹ̀kọkàndínlógún ìlóbè lọ́wọ́ alákòóso Barca, òun náà dẹ̀ wá ni wọ́n gbélé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá kẹ́dẹ̀ wulẹ̀ gbàgbé nígbà tá a bá sọ nípa nọ́mbà 19, Messi náà wọ̀ ọ́ nígbà tó kọ́ pegedé sínú ikọ̀ àgbọ̀jẹ̀, ó dẹ̀ wọ nọ́mbà 32 náà kó tó wá wọ nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá. Nọ́mbà 19 yẹn Sergio Aguero ìní ó máa wọ̀. Ìròyìn kan wá jáde pé ó lè ṣeéṣe kó jẹ́ pé Philippe Coutinho.
Ìní wọ́n fún ní nọ́mbà ẹlẹ́kẹ̀wá, nọ́mbà 10 jersey. Rasheed Jamiu lọ́kọ́ rí breaking news yẹn lánàá. Mo ń tó bẹ́ẹ̀ lè rí bẹ́ẹ̀. Rasheed, ìwọ náà ti gúdù nù kéèyàn máa wá news nìyẹn o. Ikọ̀ Barca, wọ́n lóore ṣeéṣe kí Philippe Coutinho ìní wọ́n gbé nọ́mbà ẹlẹ́kẹ̀wá fún. Bó wulẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ tà, ṣùgbọ́n wọn ò rí ẹnì kankan eléyìí tí ó rà á o. Ikọ̀ Barca dé aṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́kẹrìnlá tí ń wọ̀, nọ́mbà 14, wọ́n ti gbẹ̀yìn fún Rey Manaj, agbábọ́ọ̀lù léjeléje tí wọ́n promote láti inú ikọ̀ kejì ìyẹn ti ń bí. Ó lè ṣeéṣe kó yẹ Coutinho ìní wọ́n gbàṣọ ìgbábọ́ọ̀lù ẹlẹ́kẹ̀wá fún. Òkú ní ìgbàgbà kan tó pọ̀ náà tí ó gbà, wọ́n kàn fẹ́ fi dí gẹrẹwu náà síbẹ̀ ni. Ó yá, láti bẹ̀ ó dínú kọtí Real Madrid. Ikọ̀ Madrid, wọ́n ní ẹ wò, àwọn ti ṣòwò, àwọn ti jèrè o. Owó tí ń lọ bí mílíọ̀nù lọ́nà 200 euro, 200 million, €200 million ìlò owó àwọn agbábọ́ọ̀lù tí kọtí Real Madrid tí wọ́n ti tà lásìkò yìí o. Tí wọ́n dẹ̀ wá ní owó yìí nínú káwọn fi gbé Kylian Mbappe tàbí káwọn gbé Erling Braut Haaland, ìkànnà àwọn méjèèjì yẹn yóò gborí wọlé. Ẹ má gbàgbé Madrid, wọn ò ra agbábọ́ọ̀lù kan tó ṣe kẹrin ìyẹn látọdún 2019 tí wọ́n ti ra Eden Hazard. Wọn ò tí ì ra agbábọ́ọ̀lù kankan tó ṣe kànrin látìgbà náà. Ẹ wá rí i nínú owó eléyìí tí wọ́n rojọ́, ẹ má gbàgbé wọ́n ta Achraf Hakimi, wọ́n ta fi kọ́ ti Inter Milan, Sergio Reguilon, wọ́n ta fi kọ́ ti Tottenham Hotspur, Raphael Varane, wọ́n ta ní sàtàwà ibi kọ́ Manchester United, wọ́n ta Oscar. Bákan náà wọ́n ta Martin, wọ́n fẹ́ ta Martin Odegaard, gbogbo àdéhùn ti fẹ́ parí fi kọ́ ta Arsenal. Wọ́n ní bàbá ro owó òun tá a rò lọ sọ́tún, tá a rò lọ sọ́sì, yóò máa jẹ́ €200 million. Wọ́n ní kan lára àwọn owó yẹn ìlà wọn fi gbé ìkan nínú Kylian Mbappe tàbí Erling Braut Haaland. Ìyẹn owó yẹn, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Pápápá nínú Atletico Madrid, ikọ̀ Atletico ti kéde lánàá ìpè Marcos Llorente, agbábọ́ọ̀lù wọn tó ṣe dáadáa ní sáà tó lọ, tó dẹ̀ wá jẹ́ pé ó ràn wọ́n lọ́wọ́ pé wọ́n gba ìdíje ti League orílẹ̀-èdè Spain, ìyẹn Spanish La Liga. Wọ́n ti fẹsẹ̀ rẹ̀ lójú sí o. Àdéhùn rẹ̀ di ọdún 2027 kó tó di pé yóò tẹnubodò ìyẹn lápá abẹ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ lọ gbọ́ àwọn èsì figagbágélé tó wáyé lánàá. Bákan náà, àyí tí ó tún máa wáyé lẹ́nu, ẹ má gbàgbé pé ìdíje ti Europa League, bákan náà Europa Conference League, tẹ́ ẹ̀ ti pin mọ́ra yín lọ́wọ́ ṣá, nítorí pé mi ò ní fẹ́ kẹ́ni kankan máa sọ̀rọ̀. Ẹ ràwárí, ìwọ bọ́ sí apá abẹ yẹn, àtiwọ́ àti Akínkúnmi Great, iná ẹ̀ gbó káwọn ará ilé mọ̀ pé ẹ wà ń bí, kọ́kàn máa jẹ́ pé ẹ kàn máa darúkọ yín lásán. Kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn ará ilé mọ̀ pé ó pọ̀, ó pọ̀ lápá bí ó pọ̀ létí ó wo lọ́wọ́. Ẹ kí àwọn èèyàn kan lè mọ̀ pé wà ní gbogbo yín.
Akójúmọ́ ọgbà ilé, akójúmọ́ àtọkùn. Orúkọ tèmi ni Abdulwaris Abdulkareem, ọmọ wọn lókè Arẹ́gbá lèmi jẹ́.
Ó pọ̀, ó pọ̀, ọmọ wọn lókè Àrẹ́gbà. Kí lorúkọ tí yín?
Ẹ kójúmọ́ gba alẹ́, ẹ kójúmọ́ àtọkùn. Àìkúnmi Great lórúkọ tèmi.
Àìkúnmi Great, ọmọ wọn ní Zubo ní tiyín?
Kìláńtòrò.
Òkè Láǹtòrò, ó ti dà. Ẹ èwo ní bẹ lọ́wọ́ tí mẹ́?
Champions League qualifier tó wáyé lánàá.
Tó wáyé lánàá, ó yá, bó ló ṣe wáyé?
Benfica.
Mi ò fẹ́ hùn hùn o.
Benfica òun àti PSG. PSV.
PSV tó lé ní Netherlands.
Benfica fìyà jẹ PSV 2-1.
2-1 ni.
Malmo FF ó fìyà jẹ Ludogorets àmì ayò 2-0. Young Boys àwọn àti Ferencvaros, Young Boys fìyà jẹ àmì ayò 3-2 ni. Bóyá wáyé nìyẹn.
Akínkúnmi Great, wo ní bẹ lọ́dọ̀ tiẹ̀?
Bó ṣe wáyé lánàá nínú ìdíje Europa League qualifier.
Europa League qualifier.
Bẹ́ẹ̀ni, ikọ̀ Celtic ó fìyà jẹ AZ Alkmaar pẹ̀lú àmì ayò 2-0.
Ẹyọ kan péré náà ni lọmọ olókè láǹtó ló mú wá. Àwọn àgbà wo tí ń fasẹ́ mu mi, àwọn ọ̀gá, torí wọ́n ti ń claim ọ̀gá fáwọn ọmọ ẹ̀yìn wọn o. Sàámú àti ẹ̀kọ́ káwọn èèyàn ti aṣèrò students.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ atọ́kùn. Èní lọ́jọ́ Thursday, gbogbo ìṣòro ẹnìkọ̀ọ̀kan wa, ibi tí bàtà ti ń jẹ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀,
tí ń jẹ yín lẹ́sẹ̀ àti ń ta yín lẹ́sẹ̀,
tó ti ń tẹ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Ọlọ́run á bá a bomi tútù sí.
Àmín, àmín.
Ẹ dẹ̀ sàn ọkọ lẹ́ẹ̀kan pé àgbà wo tó ń fasẹ́ mu mi, ṣé níbi tí kọ́ọ̀pù dẹ́pọ̀ yìí láyé tá a wà lẹ́nu kan máa fasẹ́ mu mi?
Àwọn èèyàn ń fasẹ́ mu o, kò yé wọn ni àwọn èèyàn ń fasẹ́ mu, àwọn àgbà wo ń fasẹ́ mu mi o, ó yẹ jẹ́ nìyẹn.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ gbáralé. Èní ní ọjọ́bọ̀, ọjọ́bọ̀ a máa jọ́bọ̀ òṣì, a máa jọ́bọ̀ kòrónà, a máa jọ́bọ̀ ìṣẹ́ lórúkọ Jésù Kristo Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Lọ́la pé pásítọ̀ ni mí.
Ta ló sọ yín di pásítọ̀?
Ṣé mo ṣáà ti sọ fún yín ti pẹ́?
Ipe Àwọn pásítọ̀ kì í jíwó ń ṣọ́ọ̀ṣì, ẹ̀yin ti jíwó ń ṣọ́ọ̀ṣì náà.
Ní pé pásítọ̀ ni mí. Mi like ọ̀gá, mi like ẹ máa sọ pé mo jí owó mọ́, mi like ẹ.
Ẹ jẹ́ wà bẹ́ẹ̀ jò ó.
Mo ti repent, mo ti repent.
Lẹ́yìn repentance, pásítọ̀ ló kàn.
Pásítọ̀ ló kàn. Oh, kò sí wàhálà. Ìjọ ní meeting old student JS2.
Ẹ mọ̀ pé for now kò sí school. Di tí kí ni di JS2 àbí JS?
Old student JS2 next meeting.
Point on mi ṣe JS2.
Kí wàá ní?
SS1.
SS1 lẹ wà báyìí? Èmi ò mọ̀ pé ṣe junior WAEC. Ok, SS1 gan lẹ wà níbẹ̀ lẹ ti ń ṣe old student. Àwọn SS1 àbí?
Rárá.
Àwọn òwò wa ni?
Àwọn tó ti jáde tẹ́lẹ̀.
Tí wọ́n ti jáde.
Bẹ́ẹ̀ni. Èmi ni wà ní coordinator, mo ń gbowó.
Tó ń coordinate gbogbo ẹ̀.
Gbogbo owó tá à ń gbà, èmi ni.
Níbo wá lówó ń wọlé sí báyìí?
Àfi ń ṣe nǹkan ní school.
Ẹ mọ̀ pé wọ́n wulẹ̀, Ọlọ́run ti tó wo tiẹ̀ wà lọ́wọ́ yín. Wọ́n ti sọ fún yín pé mic tẹ máa ń lọ lọ́rùn, sẹ́ẹ̀ mọ́ yín wọ́n ń tà, sẹ́ẹ̀ mọ́ yín wọ́n ń tà?
Ọ̀nà 150.
Wọ́n ní 150 ní ó tiẹ̀ ẹyọ kan ní o, kì í ṣe àwọn mic tí wọ́n fi ń kọrin ní ìta o. Ẹ̀yin náà rí ohun tó wà ńlẹ̀ ń bí o.
Ṣe mẹ́ta ní ṣọ́ọ̀ṣì wa, mẹ́ta máa fi ń kọrin. Bí i 25, 30 la máa ń rà.
25, 30.
Àti school wa Àti school wa náà tá a máa ń lò school wa ní ọ̀rá old student ní gọ́gọ́ ni mo máa ń ṣe mic yẹn.
Ẹ mọ price ẹ̀.
Mo máa lọ rà ní Second Junction. Ìgbà kan tí mo fẹ́ lọ rà gan, wọ́n bá mi jà ń pé bóyá mo gbá wọn pé.
Pé bóyá ẹ gbá ṣọ́ọ̀ṣì.
Ń gbé bóyá 10,000 ní pé mo wá 125.
Ṣùgbọ́n báyìí.
Báyìí mo ẹ̀kọ́ ti fojú mi nù.
So lẹ́yìn tó súnmọ́ pé ẹ má fọwọ́ rún mic studio lọ́rùn mọ́, ó léwu o. Rasheed, àwọn ìfigagbága tó wáyé lánàá.
Bó ṣe máa kò sí, wọ́n ti kà tó àwọn tó wáyé lánàá. Bó ṣe máa wáyé nínú ìdíje Europa League qualifier, Omonia Nicosia láti Cyprus pẹ̀lú Royal Antwerp. Tó bá tún aago 6 bákan náà ní Randers láti Galatasaray. Aago 6 bákan náà, Slavia Prague pẹ̀lú Legia Warsaw. 7:45 ní Fenerbahce àtòwọn àti HJK. Tó bá ti wọ́n dago 8, òun làwọn fẹsẹ̀ tí mo fẹ́ kà yìí: Olympiacos láti Greece àtòwọn àti Slovan Bratislava, Slovakia làwọn yẹn ti ń bọ̀. Glasgow Rangers láti Scotland àtàwọn àti Ashkat láti Armenia. Aago 8 bákan náà ní Rapid Vienna láti Austria àtàwọn àti Zorya Luhansk láti orílẹ̀-èdè Ukraine.
Bóyá jẹ́ nìyẹn. Olóyè, èwo ló wà ńbẹ̀?
Bóyá máa wáyé lẹ́nu nínú ìdíje ti Europa Conference League, Shakhtar Karagandy ó máa kojú máa Maccabi Tel Aviv.
Èyí tó ṣe kókó ni ẹ má kà gbogbo ẹ̀.
aago 2 Nìyẹn. Wolves pẹ̀lú náà ibẹ̀ ni aago 5 nìyẹn. Qarabag pẹ̀lú Aberdeen lórílẹ̀‐èdè Scotland, aago 5 nìyẹn. Victoria Plzen pẹ̀lú CSKA Sofia.
Victoria kílẹ̀ pé?
Victoria Plzen.
Kì í ṣe plane, Victoria Percent ẹ ẹnu tó kọ́ bẹ̀ dáadáa ni.
Ẹ mọ̀ àwọn nǹkan tó máa àwọn tó ń gbé kinní náà jáde náà, àwọn náà ṣe mistake.
Òkè, bẹ́ẹ̀ ni náà, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni, àti rí tọkàn nínú àwọn tó ń kọ rìpọ́ọ̀tù ní Rafael ń wọ 5 ní Madrid, àmì ń wọ 4 Madrid, 4 tí Ramos ń wọ.
Kò sẹ́ni tó kọjá.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe mistake, èèyàn náà tó wá tún ṣe ni. Kì í ṣe bí tó bá tì í sílẹ̀, inú tìra yín lọ, ẹ gbára yín padà ní gbàtẹ́ mọ̀ tẹ́ ẹ̀ ṣe. Ó yẹ ẹ tẹ̀wájú jàre, owó tí wọ́n jí gbé wọn mọ̀ fojú wo ṣọ́ọ̀ṣì. Ó yá, ó yá, ó yá.
Fún àwọn àkójọ àwọn tó bá ti ń dagun 6 bọ̀, Feyenoord pẹ̀lú Esbjerg tó bá ti ń di 7, Rennes pẹ̀lú Rosenborg tó bá ti ń di aago 7 náà bákan náà.
Aago 7.
Aago 7, Pacos Ferreira Bẹ́ẹ̀ ni, tó bá ti ń di 7:30.
Àti Tottenham. Kò sí wàhálà. Rasheed ń fi ń ṣe ẹjọ́ wọn wà tó àṣírí wọn náà pé òun náà ń jí fẹsẹ̀ bìrì láì mọ́sálásí níjọ́ kan.
Ẹ wò mi tẹ̀sí, ẹ jẹ́ kó dọ̀la máa cast ẹ̀. Ẹnìkan ti pè mí ládùúgbò wọn.
Ládùúgbò wọn pé?
Ó ní ó ń pọ́n fẹ́ǹsì lálẹ́.
Ó ń ṣe kí ni?
Ó ń pọ́n fẹ́ǹsì lálẹ́.
Ó ń pọ́n fẹ́ǹsì.
Kò sí wàhálà.
Sọtán wọ́n ń fi ẹnìkan sí ẹ̀yẹ sásìrì tiẹ̀ náà ti tú. Ó yẹ pápápá, ẹjẹ́ máa tẹ̀wọ́ wájú ilẹ̀ Gẹ̀ẹ́sì níbẹ̀ la mórílé báyìí o. Nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea níbẹ̀ máa ti mú un nítorí pé lánàá, ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pé olólùfẹ́ Chelsea ọlọ́mọdé kéèyàn ò fẹnu kọ, wọ́n lé kúrò ní bùbá ìgbáradì ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea ni o. Ẹni kí ló dé ṣe wọ́n fún àwọn olólùfẹ́ láǹfààní ni wọ́n fún wọn láǹfààní. Ẹ ó kú mọ̀ pé lópin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ Chelsea àti Arsenal bá ń kojú ara wọn, òkè ta Chelsea ó wà nítorí pápá àṣírí Emirates ni ó ti wáyé o. Ṣẹ́ wá rí Romelu Lukaku, àwọn olólùfẹ́ ti ọ̀nà fún wọn ti ń dá tòló pé abẹ́wé dẹgbẹ̀ngbẹ̀ atamátàsé láwùwọ̀ wọn eléyìí tá a gbé wọlé, wọ́n wá fún wọn láàyè pé gbórí wọlé pápá àṣírí wá wo ìgbáradì lánàá. Kí gbáradì ó tó wá gbọ́nà yá, ẹ̀ tó jẹ́ balógun ikọ̀ Chelsea Cesar Azpilicueta àtàwọn yòókù ẹ̀ wọ́n gbé bí ẹyẹ ti UEFA Champions League, bákan náà ìdíje ti UEFA Super Cup tó ẹ̀ṣẹ̀ gbà, wọ́n gbé wá sí pápá àṣírí o, wọ́n dẹ̀ bí aya fọ́tò. Bí gbáradì ṣe à ń lọ, Timo Werner ń gbé bọ́ọ̀lù lọ lórí lẹ́gbẹ̀ẹ́ pápá báyìí. Nǹkan lára àwọn olólùfẹ́ kan Chelsea sọ̀rọ̀ lóhùn rẹ̀ wá jáde, kò mọ̀ pé òun jáde tó bá òun ni o. Ìgbẹ́ dáhùn ta ilé ta ilé ẹ lélẹ̀ kúrò nínú kílọ̀bù wa jàre, àfẹ́ mọ́ ilé ìtẹ́gbẹ́ máa ń pàdánù gbó bí nǹkan ni. Ṣàgbọ́n àwọn olólùfẹ́ eléyìí tó kù, eléyìí tí wọ́n wà má pàṣẹrẹ, wọ́n ní kí ló dé?
Èèyàn lòun náà nà ó, wọ́n sàbí òun náà sí ayé ni. Kúdìí eléyìí ohun tó sọ ń jẹnu ẹ lọ bí wọ́n ṣe ti olólùfẹ́ mọ̀ ṣe tì kúrú pápá àṣírí lánàá nìyẹn o. Látàrí ọ̀rọ̀ eléyìí tó sọ sí Timo Werner wípé bàbá wa lajú wálẹ̀ ta ní pé ọ̀rọ̀ tó sọ káwa náà mọ̀ tẹ̀lé o. Irú àǹfààní tí wọ́n fún wa lé láti gbórí wọlé sí pápá àṣírí ó lè mọ yọ̀ọ́lẹ̀ mọ́ ń jọ́ mi. Kúdìí eléyìí bá tiẹ̀ lọ mọ́ kò tiẹ̀ bá wa, wọ́n ṣe lé kúrú pápá àṣírí lánàá nìyẹn. Ikọ̀ Chelsea ọ̀rọ̀ ti wọ̀ papọ̀ yìí torí pé Kennedy ó ti darapọ̀ mọ́ ikọ̀ tí Flamengo ní orílẹ̀-èdè Brazil pẹ̀lú àdéhùn aláyàlófòdìdí ọdún kan ní o. Ṣùgbọ́n kó tó lọ, ó fẹsẹ̀ rẹ̀ lójú sí irú èyí tí wọ́n ṣe fún Michy Batshuayi. Àdéhùn ọdún kan lòun náà ìfẹsẹ̀ lójú ṣe o kó tó da ikọ̀ ti Flamingo ìyẹn lánàá. Níbẹ̀ ní ó ti máa gbá bọ́ọ̀lù ẹ̀. Ìrètí wà pé tó bá di òpin sáà táwọn tó bá ṣe dáadáa, ikọ̀ Flamingo owó tí ń lọ bí £8.5 million ni wọ́n fi gbé. Bákan náà, ó lè ṣe sí gbogbo ọ̀rọ̀ parí lónìí lórí Emerson Palmieri, agbábọ́ọ̀lù ikọ̀ Chelsea, bí ó ṣe darapọ̀ mọ́ ikọ̀ ti Olympique Lyon ìyẹn lórílẹ̀‐èdè France. Àdéhùn aláìlófo ìdí ọdún kan lòun náà lọ nítorí pé Chelsea fẹsẹ̀ tiẹ̀ náà lójú ṣe pẹ̀lú àdéhùn ọdún kan. Bó bá dé òpin sáà bí kò Lyon bá fẹ́ gbé, wọ́n sanwó orí ẹ̀. Chelsea wọ́n ṣàǹdọ́gbọ́n ṣe business lápá abẹ́ wọn ni àwọn Kẹ́hìndé onímàálù nìyẹn. Pápápá ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United lọ́dọ̀ àwọn Larry Mechanic. Ikọ̀ Man U wọ́n ní ẹ wò á gbọ́dọ̀ lajúlẹ̀ kíta lùbọ́ lọ kó wọ̀ lórí ọ̀rọ̀ Paul Pogba, nítorí pé wọn ò fẹ́ Paul Pogba sáà lọ lópin sáà táwa yìí. Ẹ kéde má gbàgbé ìpè kan ti PSG, àwọn tí ń kó owó wà, wọ́n láwọn ṣetán láti máa fún Paul Pogba ní £505,000, ìyẹn tó bá di òpin sáà tó bá lè wá darapọ̀ mọ́ wọn ládé wọn lọ́fẹ̀ẹ́, ìyẹn free transfer. Ìgangan ni ó jẹ́ kí owó ọjà rẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ kó fi lè gara tó bá darapọ̀ mọ́ wọn ní o. Ṣùgbọ́n ikọ̀ Manchester United wọ́n ní à ẹ tanra yín, nígbà tá a fi gbé Paul Pogba àwa la mọ iye aná lórí ẹ̀, kò lè lọ kúrò lọ́dọ̀ wa lọ́lọ́fẹ̀ẹ́ lọ́mọdé àwọn oróṣì. Bó tilẹ̀ jẹ́ pàdé òun rè ó tó ẹnubodò, yóò tẹnubodò ló pín sí ilé ìta wà yìí. Ṣùgbọ́n má gbàgbé ìgbé Paul Pogba owó tí ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀ lásìkò yìí £290,000 ni. Ikọ̀ Manchester United wọ́n wá ní ẹ wo láti lè má jẹ́ kí Paul Pogba kó lọ, £400,000 ilé owó tí ó máa gbà báyìí. Àdéhùn ọdún 5 yẹn, 5 year contract ìní ó tọwọ́ bọ̀. Ṣùgbọ́n Paul Pogba ní ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń farabalẹ̀ wèé tó dá mbẹ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ wèé tó dá mbẹ́, àfi bíi sanyẹ́rì. Èyí tó dánú àdéhùn ilé ìtẹ́gbẹ́ àti TPS yẹn, ẹ jẹ́ ń wò síra wọn. Èyí tó bá pé òun lòun ń wò ó. Kúdé ilé ìfọ Pogba nìkan òun ló ń dá àwọn alákòóso Man U dúró báyìí, nítorí pé Man U ti ṣetán o láti sọ di agbábọ̀ tí ó máa gbowó jù nínú ikọ̀ ti Manchester United. Pápápá ikọ̀ Man U, Marcus Rashford, eléyìí tó yẹ pé ó ṣiṣẹ́ abẹ sí èjìká, eléyìí tó yẹ pé ó ti fi ṣèṣe láti sáà tó lọ. Iṣẹ́ abẹ eléyìí tó ṣe mọ̀ pé ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ló ṣiṣẹ́ abẹ ọ̀hún. Àwọn alákòóso Manchester United jó di mímọ̀ ipe nígbà tí ó bá fi di ìparí oṣù eléyìí táwọn lọ́kàn yìí, Marcus Rashford ó lè ṣeéṣe kó bẹ̀rẹ̀ ìgbáradì padà, ìgbáradì ráńpẹ́ eléyìí tí olóyìnbó pè ní light training, kó tó wá di pé yóò darapọ̀ mọ́ àwọn gbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ nísànsán, tí wọ́n dẹ̀ darapọ̀, tí wọ́n jọ darapọ̀ láti máa ṣe dáadáa ní sàtàwà yìí, ìyẹn bí ikọ̀ ti Manchester United. Bí nǹkan ṣe rí nìyẹn. Pàápàá láti bẹ̀ ó dínú ikọ̀ ti Liverpool, nítorí pé ẹni tó jẹ́ sporting director bíi ikọ̀ ti Liverpool, a bá sọ nípa Michael Edwards, ó ní ẹ wò ọ̀rọ̀ Mohamed Salah àwọn ogun ò ní gbà báyìí. Òun kálukú ní fẹsẹ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lójú sí, àmọ́ gan ṣe tán láti fẹsẹ̀ Mohamed Salah láti fẹsẹ̀ rẹ̀ lójú sí. Ẹ má gbàgbé nípàdé Salah tẹ́lẹ̀ wulẹ̀ dọ́dún 2023 kó tó di pé yóò parí. Ṣùgbọ́n ikọ̀ Liverpool wọ́n ní bọ́mọ bá ń ṣe dẹ́ẹ̀dẹ́ jẹ́ aṣọ o, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé kú ṣé báyìí ní máa mórí iṣẹ́ yá. Àwọn ṣetán láti fẹsẹ̀ Mohamed Salah láti fẹsẹ̀ lójú sí tí ó fi máa jẹ́ agbábọ́ọ̀lù tí ó máa gba owó jù lọ. Ṣùgbọ́n wọ́n ní Salah bó bá tilẹ̀ gbà láti fẹsẹ̀ lójú sí dọ́dún 2025, owó tí wọn ò sọ fún agbábọ́ọ̀lù kankan rí nínú tó agbábọ́ọ̀lù Liverpool ní ìròkú wọ́n ti san 250 rí fágbà agbábọ́ọ̀lù. Wọ́n sì mọ̀ pọ́nra wọn lé wọn ò ní jẹ́ agbádùn. Wọ́n lówó tó pọ̀ gan ni Salah ó máa gbà á àti ìmọ̀ye tí wọ́n máa fún un. Wọ́n sì gbowó ilé tí wọ́n máa fún un. Òun ni ó máa jẹ́ agbábọ̀ tí ó máa gbowó jù. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, kò tí ì sí agbábọ̀lù kankan tó gbarú owó náà nínú àwọn agbábọ̀lù kọ́ Liverpool láti ìgbà tó ti dá wọn lẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, ó ṣiṣẹ́ rẹ̀ náà on try. Pápápá nínú nǹkan ti Tottenham Hotspur, olùkọ́ni Nuno Espirito Santo ó ní ẹ wò ó, òun ò létí sọ bóyá Harry Kane bóyá yóò tún kojú kọjú Wolverhampton Wanderers ìyẹn lọ́jọ́ Sunday nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ni o. Nítorí pé àwọn alákòóso jẹ́ dímọ̀ fún un pé Harry Kane àwọn ò tí ì mọ tọpọlọ rẹ̀ ń sọ fún un báyìí, tó fẹ́ dúró sọ́dọ̀ àwọn ni àbósì fẹ́ lọ́dà pọ̀ mọ́ ikọ̀ Man City sì ń lu agídí. Wọ́n gbogbo kínní náà ni wọ́n fẹ́ yẹ̀wò síra wọn o láti mọ̀ bóyá ara agbábọ́ọ̀lù yìí ara rẹ̀ dúró sọ́dọ̀ àwọn. Bára rẹ̀ bá dúró ó lè kojú kọ wó, ṣùgbọ́n tó bá bá nǹkan míì yọ ó lè má kojú kọ Wolverhampton Wanderers o. Ẹ mọ̀ pé lánàá ni wọ́n yóò kọ rẹ̀ kó bí ẹni yọ jìgá nínú àwọn agbábọ̀ tí ó lọ sólédè Portugal láti lọ kojú kọ ti Pacos de Pereira, ìyẹn ó díje ti Europa Conference League eléyìí tí ó máa wáyé lẹ́nìí. Ọ̀rọ̀ Harry Kane, wọn ò tí ì mọ ibi tí ó yọrí sí. Pàápàá pálásìwẹ̀ ó dínú kọ Arsenal mia Martin Odegaard, ó lè ṣeéṣe kó ṣe àyẹ̀wò ara rẹ̀ lẹ́nìí, ìyẹn medical, nítorí pé ròyìn kan gbé jáde lánàá pé ó dàbí ẹni pé ó ti balẹ̀ sílùú London, ìyẹn lálẹ́ àná mọ́jú àárọ̀ yìí, tí ó dẹ̀ wá ṣe àyẹ̀wò ara rẹ̀ lẹ́nìí, medical, ìyẹn láti parí gbogbo àdéhùn ni o. Bí Martin Odegaard yóò ṣe darapọ̀ mọ́ ikọ̀ ti Arsenal láti inú ikọ̀ ti Real Madrid pẹ̀lú owó tí ń lọ bí mílíọ̀nù lọ́nà 30 pọ́n, £30 million, òun ni wọ́n fi gbé e. Ṣùgbọ́n ẹ má gbàgbé o wípé mo gbọ́rọ̀ nǹkan sí wa lára lánàá, bẹ́ẹ̀ mi ò bá ṣùọ́ mi ò ní kà á. Mo ní ọ̀rọ̀ Madrid àti Arsenal, wọ́n jọ ń sọ nípa clause kan tí wọ́n fẹ́ fi sí i lórí pé bóyá ara padà ní o, àbá ní ra padà, àbíyẹ báyìí lára, àbá àti ẹ̀wá yọ̀ǹda rẹ̀ fún yín. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti padà fìdí ẹ̀ múlẹ̀ lánàá, nítorí pé clause eléyìí ti kọ Real Madrid tí wọ́n fi sínú àdéhùn rẹ̀ ní pé bí Martin Odegaard bá ti darapọ̀ mọ́ ikọ̀ tí Arsenal báyìí, gbogbo ìgbà tí Arsenal bá ṣetán láti tà á, àwọn lẹ́ni àkọ́kọ́ tí ọkọ̀ sọ wípé abẹ́ rà á, àrà kí wọ́n tó lè láǹfà láti tà fẹ́ lómi. Wọ́n ní èṣe dandan nípa wọn làwọn ò rà á o, ṣùgbọ́n gbogbo ìgbà tí Arsenal bá fẹ́ tà á, àwọn ni wọ́n kọ́kọ́ pé Madrid àṣetán abẹ́ ta Odegaard o, ṣẹ́ rà àbẹ́ rà? Wọ́n ní báwọn bá fẹ́ rà, àwọn òkòwò lè yẹ tásínà bá fẹ́. Báwọn bá wà rà ń gbà náà, wọ́n jòdì mọ̀ fún wọn pé ẹ lọ àfẹn tó bá wù yín. Clause tó padà fi sínú àdéhùn Martin Odegaard ìyẹn lánàá nìyẹn o, ìyẹn láàrin Real Madrid àti Arsenal. Èrè tí ń bẹ pàdé wọn, ọdún 4, 4 years contract ní ó tọwọ́ bọ̀ pẹ̀lú ọdún kan lọ́jọ́ iwájú. Bí nǹkan ṣe jẹ́ nù, ẹ jẹ́ àmọ́ sẹ́wé ilé ọjọ́ ti lọ. Mo ti kóró yìí yòókù fáwọn ọmọ dá mi, mo ti kó fọkàn máa lọ. Ó pẹ́ pọ̀ láwọn tàjọ ṣètò fi wọ́n fi kọ́ sí láàárọ̀ tì ní. Bákan náà, àwọn tí à ń gbòòrò àgbáńlá ayé, Alhaji Kẹ́ndé Mọ́súrú, Ajíkẹ́ni Ventures of Chelsea, Larry Mechanic up Man U, Admọ́lì gbogbo òkèlè mi ní white títí Ọlọ́run. Abdulbaki Balógun lórúkọ tèmi, di Golden Son of Sport, olú ọmọ ilé tó stand out. Ẹ̀yin tiwa, ẹ̀yẹ máa sùn, ẹgbà kẹ̀jẹ́, ó dàbọ̀.
Splash 10.